النبي ولا مجيب. صل على النبي ولا مجيب.
Lábẹ́ yíyin Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá wa Imam Maraba tó ti lọ, ọlọ́run sábà yá fún wọn.
آمين.
Gbogbo ìkópa nínú ìjókòó yìí, iye ìgbà tí wọ́n fi ṣe àsìkiri fọlọ́, ọlọ́run sábà rẹ̀ bá wọn láwọn ẹ̀dọ́ ọlọ́run. Màmá wa Adébóhùn, màmá wa àgbà, ọlọ́run sábà tọ́jú wọn. Náà ọ̀rọ̀ nípa mọ́lúdì Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọjọ́ mẹ́ta náà ni ọjọ́ ẹ̀dáláyé sí lágbára. Ọjọ́ bíbí ọjọ́ ni, ọjọ́ títán ọjọ́ ni, àtọjọ́ ìgbédìde. Mẹ́ta yìí, Ànábì Ìsá kọjá màlẹ́yà àwọn Ìsá ń sọ pé.
والسلام علي يوم ولدت.
Ipe sàlámù aláyá ọmọ òlílì ọlọ́wọ́ ọba kọ́ máa bá mi jọ wọ́n bí mi.
ويوم أموت.
Àtijọ́ tó wọ̀ bá sí má.
ويوم أبعث حيا.
Àtijọ́ tó wọ̀ bá gbẹ̀dá nìyí. Mọ́lúdì ànábì, ọjọ́ bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó ṣe pàtàkì tó, Ọlọ́run fúnra ara rẹ̀ lọ́jà máa pín pàtàkì ọjọ́ bíbí. Ìyẹn ni àwa lọ sínú Al-Qur'an. Àkọ́kọ́ ẹni tí wọ́n bí, bí Al-Qur'an bó ṣe ròyìn ẹ̀ fún wa, kí ni wí òrí ń bẹ̀. Ìjọ tí wọ́n bí lọ sí Suratul Araf, ẹni wọ́n kọ́kọ́ bí bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kó yé wa yí pé ẹjọ́ tí wọ́n bí yíwèé sọjọ́ tó yí sí o. Bẹ́ẹ̀ kà rò yí pé ọjọ́ òun tọ́jọ́ tí èèyàn sẹlẹ̀bírẹ́tì kìí sọjọ́ tó yí sí rárá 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 rárá. Ọwọ́ ìjọ wọn wá lóyún àkọ́kọ́ ní àwọn ibẹ̀ yí pé.
والذي خلقكم من نفس واحدة.
Ọlọ́run bá lòun dá yín bí ẹ̀mí kan ṣoṣo.
وجعل منها زوجها.
Lòun wá dá wa lára rẹ̀ Ádámà rẹ̀ níkà náà ọwọ́ dá wa lára Ádámà.
ليسكن إليها.
Nítorí tí Ádámà ó lè balance.
فلما تغشاها حملت حملا خفيفا فمرت به.
Òrírí. Òrírí. Ń bò rí pé àwa wù lóyún. À irú èwo leléyìí? Wọ́n wá fàjòjì lára ẹ̀ pé à ẹni ẹ̀ kọ́ máa fún wa wá ń tàbí fún un. Torí kò rí i rí pé kí leléyìí ti ń ga èyí nǹkan kan máa ń ga lára yẹn bẹ́ẹ̀.
فلما تغشاها حملت حملا خفيفا فمرت به. فلما أثقلت دعوا الله ربهما.
Nígbà tí ọ̀lẹ́ bá sọ nínú lóyún sọ̀rọ̀ àwọn obìnrin, yóò máa wá dàgbà díẹ̀ díẹ̀, yóò máa dàgbà díẹ̀ díẹ̀. Ìgbà tó bá wá round up, tó wá tóbi, ó wá dẹrù, ó wá dàbí òkè, ó dàbí òkúta. Ìgbà tó wá dà bẹ́ẹ̀.
دعوا الله ربهما.
Àwọn méjèèjì, àtàdàmà àti àwa kò wá sí fọkànbalẹ̀ mọ́ pé kí lè léyìí, báwo ni ó ṣe jáde. Wọ́n wá ń pe Ọlọ́run ọba lọ́sàn-án, wọ́n ń pe Ọlọ́run ọba lóru, wọ́n ń pe Ọlọ́run ọba kíkan yí pé.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Sọ́pọ́sibù ṣáá káfíńlẹ̀ ń gbé èèyàn.
لئن آتيتنا صالحا.
Kò sí tó jọ pé sọ́ọ̀lì àwa.
Tó bá lè jọ ọjà pé bá a ṣe ń wò lọ yìí, ìtọ́ da lọ́jà sí. Ìkòkí bíbí da tó èèyàn. Ọba ní owó òkúta kí ni wọ́n ṣe? Tọ́lá ni wọ́n bí lẹ́ran kí ni wọ́n ṣe? Àwọn tó bá jáde Ọlọ́run tó ṣe jálẹ̀.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Lánàá kú. Ọjọ́ fídíò yìí sì wọ́n fi ní tọ́ka já sí dáadáa. Á dúpẹ́ ìwé á sẹlẹ̀bẹ̀tì ẹ̀.
لا إله إلا الله.
Tó bá lè já sí dáadáa o.
لئن آتيتنا صالحا لنكونن من الشاكرين.
Wọ́n wá bí. Bíbí àkọ́kọ́ nu ìgbà wá bí ni Ọlọ́run fúnra ẹ̀ wá fẹ́ ká mọ fáàlù bíbí kí ẹ má rò pé bíbí kan yìí sì bá wọn. Àwọn tí wọ́n gbé iwá sáyé pàápàá àwọn ẹ̀yà yìí wọ́n kú kẹ́yìn olóye ni. Ọlọ́run wá lọ gbé wá sí àwa fọmọ yẹn lórí ẹ̀ kí ni wọ́n wí.
ووصينا الإنسان بوالديه إحسانا.
Ọlọ́run ní wọ́n ti bí ọ, bàbá rẹ, ìyá rẹ, wọ́n ṣe wàhálà òfin gbé sáyé, wọ́n wá bí ọ. Ọlọ́run ní tí mo fẹ́ lọ́dọ̀ rẹ ọmọ bá mi ṣe dáadáa sí wọn.
حملته أمه كرها ووضعته كرها.
Wọ́n pọ̀rọ̀ bàbá Ọlọ́run wá báláǹsì lórí ọ̀rọ̀ yá. Ọlọ́run ní ààrẹ òun he oyún rẹ ó gbé ọ sínú.
ووضعته كرها.
Àti gbígbé àti bíbí kò yí sí pẹ̀lú wàhálà pẹ̀lú ìnira ni.
وحمله وفصاله 30 شهرا.
Ọlọ́run nígbà tó tún wá bí ọ tán, ó tún wá fún ọ lọ́yàn. Ọlọ́run wá da gbogbo ẹ̀ pọ̀ kíkárí oyún tó kárì sínú títọ́ ẹ̀ tọ́tọ́ ẹ Ọlọ́run ní kò ṣeé ṣe fún kọjá kan lára rẹ àfi kí ni.
30 شهرا.
30 oṣù.
حتى
30 oṣù. Tó bá sí 30 oṣù yóò máa jẹ́ ọdún 2.5 yóò fi máa wọ̀ ká tó fi máa di ọmọ yà lẹ́yìn kíkárì rẹ tó kárì rẹ.
حتى إذا بلغ أشده.
Ọlọ́run ní yóò tún máa tẹ̀lé ọ títí tó fi wá di ìpá lórí ẹ̀.
وبلغ 40 سنة.
Ọlọ́run ní yóò tún wá ṣe wàhálà yìí fa bàlágà abáyé nàṣánẹ́tàn tí ó fi wá rí pé ọdẹ àti ẹni pé o ti fẹ́ máa táyé tágbé ọmọ 40 ọdún. Ọlọ́run tó bá wù ẹ̀ tó bá bá a dé bẹ́ẹ̀.
قال ربي.
Ọlọ́run tó bá já fọ́nú fọ́ra. Kọ́ọ̀nà rọ̀bì èyí tó dáa kọ́ sọ ní pé ìwọ náà ọba mi.
أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي.
Ọlọ́run yóò dá fún ọkọ ọmọ pẹ́ wá. Ọpẹ́ tó ní òun wà yẹn, ọpẹ́ bíbí ni o. Yóò dà kó mú ọpẹ́ wá kọ́ wá sọ pé wọ́n lọ́wọ́ ọba mi.
أن أشكر نعمتك التي أنعمت علي.
Ìdẹ̀ra tó ṣe lérí mi.
وعلى والدي.
Ìdẹ̀ra tó ṣe lérí àwọn òbí mi.
وأن أعمل صالحا ترضاه.
Ó ní tọ́lọ̀ tó bá ti gba nílẹ̀ ń ó kúkọ́ ọmọ béèrè fún sẹ̀yọ́nú. Iṣẹ́ tó ṣe tọ́lọ̀ wọ́n tẹ̀wọ́ gbà. Bíbí lọ́lọ́run tírèsì débẹ̀.
Allah.
Lérí bíbí, àwọn onímọ̀ àjọyé wa yìí pé nítorí bá mọ́ lọ́run lọ kọ́ sàm tàṣímù ni. Wọ́n fẹ́ fi pàtàkì nǹkan nílẹ̀ ni wọ́n wá lọ gbé kọ́sàmù wá torí bíbí ni wọ́n sọ yìí pé.
لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد.
Wọ́n wà níbí.
وما ولد.
Ó gbé kọ́sàmù wá. Pé bíbí bíbí ṣe láti apá agbára tó kìí ṣe nǹkan tó lọ́rùn kan lè fojú fò. Pé ẹ má máa rọjò bíbí pé ọjọ́ tó yí sì má. Nítorí pé ẹ má rọjò bíbí pọ́jọ́ tó yí sì má. Ọlọ́run tún ló bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀. Ipe ọjọ́ ní ọjọ́ tó lé ní ó tún lọ sísàlẹ̀ ń bí Àbáṣà.
عبس وتولى.
Ìṣòro.
وأن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى أما من استغنى. قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره.
Ọlọ́run pé pè wá bẹ́ẹ̀ ni pé sọ̀rọ̀ kó bíbí yìí sì ni ìyá rẹ̀ kẹ̀kẹ́ dídá ayé òun kẹ́ tó yìí sì ni.
قتل الإنسان ما أكفره من أي شيء خلقه من نطفة خلقه فقدره ثم السبيل يسره.
Ọlọ́run lóbi tí ń tẹ̀lé ọwọ́.
من أي شيء خلقه.
Níbi dídá níbi tí mo ti pìpì rẹ̀.
من نطفة
Ọlọ́run láti ní omi ìwo ni omi tí ń mú.
خلقه فقدره.
Nígbà mo wá dá ọtọ́ bá kọ̀ dára mo wá pé bùbù rẹ, mo balance rẹ, mo kéèkì rẹ. Nígbà tí ẹ fẹ́ béèkì kéèkì, Ọlọ́run ni mo gbé gbogbo ẹ̀ sáyè tó yẹ kọ́ wà.
ثم السبيل يسره.
Ọlọ́run lè kú sọ́nà. Bọ́jọ́ bíbí ṣe lè tó lè kú sọ́nà. Ìyá ẹ̀ ló gbin gbin wọ́n ní ó gbin kò ní wá. Ní a sọ pírẹ́sà kò ní wá. Súnmọ́ sẹ̀sí yìí la.
يسره.
Èmi ni mo la ọ̀nà.
لا إله إلا الله.
Ọjọ́ bíbí òyìn sí. Kódà ńgbà táwọn èèyàn wá fẹ́ sí i gbọ́. Wípé gbogbo aláboyún bímọ tó fi mọ̀ yí pé kò yí sí. Béèyàn ọba sì lóyún, obìnrin àtọkùnrin ní ṣiṣẹ́. Wọ́n wá fẹ́ òkè báyà yẹn ní ọjọ́ bíbí fi máa nira díẹ̀. Wọ́n wá ní ti Ísákọ̀ yẹ kó nira tóra ààrẹ ni ó fún yìí Mariama. Ààrẹ ni ó fún Mariamu lóyún àkàróyún mẹ́ẹ̀ni. Tọ́lọ̀ ń fẹ́ mi yè sí lára. Bó ṣe fẹ́ mi yè sí lára ẹni tí ò ní nira. Ọlọ́run ní kò lè yí ètò ìní Ọlọ́run padà lọ sí Súrátù Mariam.
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا. قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا.
قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا.
قال كذلك قال ربك هو علي هين ولنجعل له آية للناس ورحمة منا وكان أمرا مقضيا.
حملته فانتبذت به مكانا قصيا.
وجاء المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا.
Ọlọ́run ní pé ẹrù pọ́jọ́ bíbí yìí sì báwọn ni. Ọjọ́ tí wọ́n á pọ̀ àyàntá tó ọ̀dà epo yìí sì. Ọlọ́run ní bí pé Yíṣà ti jẹ́ ọ̀nà ìmọ̀lọ́gbà wá tó. Nígbà tó tásìkò kíyà rẹ̀ ó dìlífà rẹ̀ sáyé tó tásìkò kó bí.
وحملته فانتبذت به مكانا قصيا فجاء المخاض إلى جذع النخلة.
Ìṣó. Bẹ́ẹ̀ni. Ẹni sì nà láti ọkọ̀ wa mú igi ìwú dání ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́ ní wàá mi igi ní báyìí.
قالت يا ليتني مت قبل هذا.
Kí ló dé nígbà tí ìnira lébọ̀ yẹn tó lágbára?
يا ليتني
Ó dá ó ló ṣe mi ò kí ló dé?
مت قبل هذا
Òkú gan kó tó dò ní.
وكنت نسيا منسيا.
Wọ́n tẹ̀ ti dẹni gbàgbé níbi tí ìnira bíbí kò fẹ́ dìlífà yìí sátáyé le tó. Gbogbo tí wọ́n ń jẹ́ alábíàmọ pátápátá láyé bí ṣe rínu. Bí ó sì ṣe máa rínu. Bí dìlífà àwọn táyé kèé jẹ́ ní ọ̀rọ̀ ọ̀rùn tó lẹ́nu tó fẹ́ jáde wù. Gbogbo abiyamọ lọ́wọ́ níbẹ̀ fún ẹnìkan náà ní òrí rẹ̀ fúnra rẹ̀ o. Nílò Muhammad.
مسني شيء من الدهر، والله ما مسني شيء من الدهر.
Ẹ̀yọ́ tó lọ bẹ̀ náà kí wọ́n wí bá sọ̀rọ̀ àfáàní kí ló wí Anábì Muhammad nìkan.
Sallallahu alayhi wa sallam.
Àmì náà ìyá rẹ̀ nìkan ni wọ́n bí léèrè pé kí ló fi nígbà tó fẹ́ dé.
إنه قد سئلت السيدة آمنة كيف كانت ولادته صلى الله عليه وسلم.
Ọbẹ̀ dìlífà àlàyé lọ́run, ọbẹ̀ dìlífà ara ẹ̀, ọbẹ̀ dìlífà rẹ̀ sáyé. Kí báwo ló ṣe fi? Báwo ló ṣe sọ síbi sẹ́ńsì àwọn abiyamọ yòókù tá a ti sọ̀rọ̀ wọn yìí? Bó ṣe ṣàwáwù ní ló ṣe, bó ṣe ṣe Mariam ya Isa ló ṣe wọn náà, bó ṣe agbára, báwo ló ṣe wọn náà bí léèrè?
إنك وقالت إنك قد حملت بسيد هذه الأمة، فإذا قد حملت بسيد هذه الأمة، فإذا وقع على العيد فقولي إني أعيذه بالواحد من شر كل حاسد.
Sallallahu alaihi wasallam. Ó bí wọ́n ní bíbí tó bí Ànábì Muhammad. Kò fìlì ẹ̀ gbogbo tí alábíàmọ́ máa fìlì láyé. Ọkà rí i pé ọ̀gá dé.
ولما وضعته قالت والله.
Èmi wọ́n ní wàlámà wádìí àti nígbà tó bí.
قالت
Ó ní wàláhì ó ní mo fi ọlọ́wọ́ bá búra.
والله لم يمسسني شيء من الدار.
Báwo yẹ Musa?
شيء من الدار.
Ó ní ìnira tí wọ́n lálábẹ́ a máa máa rí tí wọ́n á rí lóòótọ́. Ìka kan ò fọwọ́ kàn mí. Kò sí nǹkan kan tó ṣe mí. Ìfíìlì nǹkan kan. Ìrídààmú kankan. Ìrí wàhálà kankan. Mo kàn rí kódé náà ni wọ́n bí wọ́n mo ti bí mo ti bí wọ́n lè ti bí. Ọba yà gbé nǹkan mi. Ìgbà mo pè ní wọ́n sọ pé ìní.
إني أعيذه بالواحد من شر كل حاسد.
Ẹ̀yà tí a máa tọ́jú ọmọ yín o. Àdúrà ìyá ní í ṣe lára ọmọ. Àdúrà ìyá ó ní í ṣe lára ọmọ o. Ó ní mo gbọ́ màmí. Ìyá mi ní sọ̀rọ̀ yẹn fún wa ní ọgbà rìpọ́ọ̀tù wa lọ́dọ̀ rẹ̀. Ó nígbà mo bí mo wá gbé e. Mo wá sọ yí pé.
أعيذه بالواحد.
Ó ní mo wá sọ, mo fi ọwọ́ sọ. Mo sì sọ láti fọ bìlíwáìlì pẹ̀lú tani. Ọlọ́ọ̀bá àdàhàd.
Ọba àṣọ.
من شر كل حاسد.
Gbogbo aburú tani kúlọ̀ àṣìlè. Gbogbo ẹni tí dètè gbogbo ọ̀nà yòówù tí a bá gbà dètè láyé kọ́ wọn mọ́ bọ̀. Ìyá àlọ́ kọ́kọ́ ṣe ìsọ́ránsì yẹn fún lọ́dọ̀ Ọlọ́run kó ti dé. Gẹ́gẹ́ bí a ṣe ṣe ìsọ́ránsì fún Mariam náà yí pé.
إني أعيذها بك وذريتها من الشيطان الرجيم.
Ọdún àti ṣe ìsọ́ránsì yẹn fún tán. Mo wá ní nǹkan mi. Ìwọ́n tó ọmọ kórìkórì fọ́mọ. Orin tó ń kọ fún ànábì ni wọ́n sọ ìyá mi náà wá ń kọrin fún ànábì yìí pé o.
أعيذه بالواحد من شر كل حاسد. أعيذه بالواحد من شر كل حاسد. أعيذه بالواحد من شر كل حاسد.
Adé àtúnṣe wọ́n sọ de ni wọ́n fi bí ànábì ló. Sallallahu alaihi wa sallam. Ìyá ànábì náà tán síbẹ̀. Ìyá ànábì ju gbogbo àwọn ànábì Ọlọ́run lọ́dún. Inú tí àwa yìí náà láti ká ebe wa ìsinú tẹ́lẹ̀.
إبراهيم ربه بكلمات فأتمهن، قال إني جاعلك للناس إماما، قال ومن ذريتي، قال لا ينال عهدي الظالمين.
Àwọn afárá gbé.
Sọ pé òun dán Anabi Ibrahim wò, wọ́n á lè tọ́ ga nínú àdánwò tó ṣe fún fúnra ara rẹ̀ lọ dá abẹ́ fúnra ara Anabi Ibrahim lọ dábẹ́ ara rẹ̀ tó sì ti dàgbà láti fi ṣe súnà. Sọ̀rọ̀ o, kódà ń jẹ́ ọ̀hún tí wọ́n máa dábẹ́ ọmọ tó bá ti dàgbà wọn tó dábẹ́ fún wàhálà ni àwọn jìrìbá wọn ló wọ́n di mú báyìí. Káwá yí pé ẹni tó ti dàgbà ní súnà wá dé pé ọ́ dàbí ara rẹ̀ ló sì gbé kalẹ̀, ó sì dàbí ara rẹ̀. Àsàdánwò nígbà tó lọ nípa ẹ̀ṣẹ̀ tẹ̀lé Ibrahima. Wọ́n wá wò ẹ̀ ní ìlọ́bẹ̀ wò. Àwọn àfọ wa nínú kàrá mùjísà nẹ́bí tó tẹ̀lé wa, àkọ́kọ́ ni pé yẹ ló ń biṣẹ́ bí gbogbo àbí a máa ṣe fíì òun ò fíì. Kí wàá ní mùjísà tó kùbùrọ́ fún un? Àwa ọ̀rọ̀ tí wọ́n wá sọ fún ànẹ́bí sọ̀rọ̀, ànẹ́bí wa sọ yí pé.
من كرامة الله علي
Ó ní kàrá má rọ̀ṣẹ̀. Ní karamati láàyè nínú àpọ́nlé Ọlọ́run tó ṣe léni léni tó ṣe fún mi.
علي أنني ولدت مختونا، أنني ولدت مختونا.
Ẹgbẹ́ sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹgbẹ́ sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹgbẹ́ sallallahu alaihi
صلى الله عليه وسلم.
Ó lóun ní pé mi ó nínú karama Ọlọ́run tó ṣe lé lérí pé òun ní pé mi àná Muhammad sallallahu alaihi wa sallam.
ولدت مختونا.
Wọ́n bí mi màtúná lẹ́nu wọ́n ti dábẹ́ fún. Ó pè kẹ́ wá látọ̀ òun ni.
صلى الله عليه وسلم.
Màtúnà. Kò sí olóra kankan fún un. Inú karama tó ṣe fún ẹni tó lọ́n fúnra ara rẹ̀ tó wá pọ́nlé tó yìí, tó pọ́nlé látọ̀dọ̀ ara rẹ̀, tó pọ́nlé inú àpọ́nlé tó lọ́n fúnra ara rẹ̀ wá ṣe fún tọ́ga jù, ọfẹ́ káwọn èèyàn máa fájú ẹ̀ ibẹ̀ báwo ló ṣe rí bẹ́ẹ̀ máa ń bẹ láàrin èèyàn àní màá ó di ọba lọ tán. Kò sí èmi máa sọ gbogbo gbà pé kò sóyè kan tó dálẹ̀ yàrá jù náà. Gọ̀ọ́ yàrá jù ni o. Kódà sẹ́yìn tá à ń pariwo yìí, àwọn ayípọ̀tì wa láti kọ́ là ní. Alájọ ojú ìlú pàkátà, alájọ àlómi, alájọ àdágbá, alájọ àdágbá, àdágbá, bí a ṣe máa wí yẹn nígbà ń sẹ́ àkọ́mọdọ́mọ ní àfa àkọ́rọ̀, àfa alábìdó, àfa àsàlẹ̀ kòtò, àfa àfa àyẹ, àfa àmígọ́rẹ́, àfa màkókóró, àfa ìmọ̀tẹ́, wọ́n máa kà wọ́n, àfa dáyà, àmọ́ tún kọ́ máa kéwù nù, àbálájì ni. Àwọn tí wọ́n ti ń pè lálàjì yìí.
حياكم الله.
Àwọn èèyàn sáńsà ni wọ́n. Àwọn èèyàn sáńsà tí irú wọn tẹ́lẹ̀ nísìnyí tó wọ́n. Wọ́n máa wọ́n náà ni. Bàbá yìí náà bá tiẹ̀ lọ ní. Wọ́n mú náà ni. Wọ́n mú náà ni. Wọ́n mú náà ni. Wọ́n mú wọ́n. Bàbá lè bù ni. Ní bàbá lè bù ni.
حياكم الله.
Bàbá lè bù pọ̀. Ó ní sàhálì tù.
سألت
Yọ̀wọ̀.
سألت الناس عن كل وفي وقالوا ما إلى هذا السبيل.
Bẹ́ẹ̀ni. Ó ní.
تمسك إن ظفرت بزيد هري فإن الهرى في الدنيا قليل، فإن الهرى في الدنيا قليل.
Fàyín. Ọlọ́run tó bá pọ̀ Ọlọ́run fún wọn tí wàá lu ìkọjá mọ́ yìí wọn. Tó àwọn bá ṣẹ̀ṣẹ̀ bí kan nínú wọn nínú mi.
تمسك
Gbogbo nǹkan wọn mọ̀ sí fún un. Àwọn ẹ̀gbọ́n pọ̀. Làbá sọ pé tó ọba ṣèṣì rí, ó ní wọ́n ń béèrè.
سألت الناس عن كل وفي.
Níbo ló ti rí?
Èèyàn méjì, ẹni tí ń kiri oore àtẹni tí ó mọ oore àbẹ́ni tí ó gbóore tí mo fẹ́ ẹni rẹ, ẹni rẹ ní ròyìn pé ẹni rẹ ń wọ́n.
وفي
Ẹni rẹ, ẹni rẹ pé àwọn ẹni rẹ dà láyé kó lẹ́ni rẹ ti wọ́n o.
وقالوا ما إلى هذا السبيل
Ó ní ọ̀nà bọ́lá fẹ́ gbà débi tó fi rí wọn.
تمسك.
Ó ní tó ń kà fẹ́ ṣe wá àti fún ọ ni pé àyè bá a máa ò lè ṣèṣì rí kánú wọn kó o ṣèṣì. Èyí máa ṣèṣì gan ní wọn ni. Nítorí tó ọba mata Kùránì gan gbé wá, ó ní ó ṣèṣì ni. Lọ́sọ̀tù káfí ìgbà tí ń sọ fún fàwàjàdá
فوجدا عبدا من عبادنا آتيناه رحمة من عندنا.
nínú rámàtà àsọ̀rọ̀ àsọ̀rọ̀ fún wa káàkiri ni, ọmọ káàkiri ni, ọfọ wa káàkiri ni, Ọlọ́run ní.
ووجدا عبدا من عبادنا.
Fàwàjàdá tó bá tẹ̀sí gán ní ọ̀kan nínú wọn. Hábù mẹ́rin ìbàdí abúdámi ìbàdí náà tó bá tẹ̀sí gán ní ọ̀kan nínú àwọn ẹrú wa yìí.
عبدا من عبادنا آتيناه رحمة من عندنا.
Ẹni bá dá bí a tẹ̀ ní àwòrán àmàtàn.
من عندنا.
Ànábì ẹni tí bá sọ̀rọ̀ yìí ànábì ni o, bàbá ànábì kan ní Musa. Nítorí wọn lọ fọ́ gán ní ọ̀kan nínú àwọn ẹrú wa.
آتيناه رحمة من
Tá a kó nǹkan sọ́dọ̀ rẹ̀ rámẹ́tà.
عندنا.
A kó nǹkan sọ́dọ̀ rẹ̀, a kó rámà sọ́dọ̀ rẹ̀.
وعلمناه من لدنا علما.
Àwọn onímọ̀ làdùn ní ẹ̀yìn kà yín mọ̀nà síra. Ẹ̀ẹ́n ní a bá ka tíra jù tí ọ̀bá wá àwọn bàbá yìí rí. Yóò di lórí ìdí o. Yóò di kòkì. Tòrọ́ kàkàkùkà. Tó àbá wa lọ yóò kàkàkùkà. Àwọn wa ṣàlàyé fún ọ yí pé eléyìí ti gbé ọkọ̀ lójú ọ̀nà. Wọ́n máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà yí pé àwọn bàbá ẹjọ́ òun yẹn wọn ò kéwú púpọ̀. Kí wọ́n mọ níwọ̀n lẹ́yìn àwọn àgbàlagbà fáànù wọn tẹ́sẹ̀ wọn bọ́ wájú àwọn kókóró àwọn bàbá gbígbọ́ rẹ̀ wọ́n pọ̀ kéwú ọ̀pọ̀. Àmọ́ wọ́n lo kéwú jà wá lọ. Kéwú pọ̀ lónìí ká àyè ló kéwú ọ̀já dà fáàmọ́ onímọ̀ la kàn jẹ́. Ìyàtọ̀ ti bẹ láàrin onímọ̀ àtàfà. Èyí lè kéwú kéwú kọ́ mẹ́ta fà ṣe kú. Àfà ni wọ́n ń pè lẹ́nu Ọlọ́run. Ọjọ́ tó kẹ́kọ̀ọ́. Ìmọ̀ rẹ̀ pọ̀ tó o bá wọ ayé lónìí ìmọ̀ ti pọ̀ gan. Bẹ̀tì lílo mímọ̀ yẹn bá àwọn bàbá yìí ṣe lò ó. Wọ́n ní wọ́n lé àwọn ẹlẹ́nu nísìnyí. Láti máa ṣe wọ́n bí ìwọ́rọ̀ ní ọmọ bí. Wọ́n ń táwọn ti lé àwọn ẹlẹ́nu ẹ̀ka ìsúná láàbì sí wọn. Ẹ wá kàtẹ́ wá ka gbogbo okò ànábì tó wà lórí. Sí alẹ́ yìí wọ́n hà ni. Ní tí wọ́n dún ní ma tí wọ́n ń ṣe nu lẹ́nu lọ́jọ́ òjò kó sí wọn kọ́kọ́ lọ. Ní tí wọ́n fi bí wọn nu. Ní tí wọ́n bá wọn tó bí wọn tí wọ́n ń ṣe nu. Méjì náà sì ni tó o bá ti dìlífọ̀ ọmọ fọlọ́hún ìṣọ́gbà. Ọ̀kan ni kò tètè fọ́ mú. Ẹnu kò dìlífọ̀ ọmọ rẹ fọlọ́hún. Ìyàtọ̀ wọn wá ní pé tó o bá dìlífọ̀ ọmọ fọlọ́hún yóò dà padà fún ọ. Nítorí ọjà ti ìyá Musa padà fún. Ìjọ tó dìlífà rẹ̀, ìjọ tó dìlífà rẹ̀ fọlọ́hún, tómi ojú tómi ojú níbi dìlífà rẹ̀ fọlọ́hún, tìbànújẹ́ ọkàn tìbànújẹ́ ọkàn níbi dìlífà rẹ̀ fọlọ́hún. Àmọ́ gbà tó wá dìlífà rẹ̀ fọlọ́hún ọba àyà rẹ̀ wá já. Òrí bẹ́ẹ̀.
فرددناه
Ẹ̀hẹ́n.
فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن.
Ọba débi tọrọ ó ti dùn.
وأصبح فؤاد أم موسى فارغا إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من المؤمنين.
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ni, ọlọ́ni ó ṣe báyìí fún, ó ṣe báyìí fún.
وقالت لأخته قصيه وبصرت به عن جنب وهم لا يشعرون وحرمنا عليه المراضع من قبل.
Èso. Wáyé àbíamọ nìyẹn. Ọlọ́run ẹgbẹ́ òsè dá padà fún nìyẹn. Ó ti gba Musa, ó ti nífà Musa, ó ti sọ sínú àpótí. Ẹ̀mí ìyá Musa balẹ̀, Ọlọ́run kò fọwọ́ lé ọkàn rẹ̀. Bí àná àbí amáṣe máa ń ṣe èèyàn, Ọlọ́run ṣe sùúrù. Ìgbà ọmọ yẹn padà wá bọ̀, ẹ̀mí ò tún balẹ̀. Ó tún ní káàntì Musa máa wá Musa ká. Nígbà wá di bọ́lọ̀ wá pìpì àkọ́fẹ́ dá Musa padà, Musa wá gbọ́ yẹn nígbà tó délé Fìyónà. Gbogbo alábíàmọ tí lọ fún lọ́yàn, Musa kọ̀, Ọlọ́ọ̀ni máa kọ́ strategy ni. Strategy Ọlọ́run ọba ni.
وقالت
Ọlọ́run ọba fúnra ara rẹ̀ lọ́jà master plan. Ọlọ́run plan ẹ̀ pé báwo yóò ṣe work. Ó ní má gbọ̀yàn. Àti Musa sì ń ṣe òun ṣe jàsúsù yìí ń sọ ká ní wọn sọ fún mo sì mú ọmọbìnrin kan tí màá fún yàn lọ́yàn.
وقالت هل أدلكم على أهل بيت يكفلونه لكم وهم له ناصحون.
Tó èmi ti wá tó
ورددناه إلى أمه.
ẹ bá dábàá wọn ní lọ pé wá. Ọba pé ya Musa wọn mọ̀ pé ya Musa ni. Ọlọ́mọ bá gbọ́ ọmọ. Òun náà yàn tí Musa bá gbọ́ yẹn wọn ní kò ní lọlé máa o. Pálásì yìí lọ́ọ́ máa gbé. Ẹ wá tún jẹ ní ọlá. Ọlọ́run má jẹ́ òtún mo ṣe fún jọ́ kínní mo dá padà sọ́dọ̀ rẹ̀.
وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
Ọ̀nà àgbàkà.
حياكم الله.
Máa bọ́lá òun.
وأوحينا إلى أم موسى
Tẹ́lẹ̀ni tó tún bá sòwò tọ́lọ́hún. Ẹrú gbà ọlọ́run ni wàá pè ní mo fi ránṣẹ́ sí ọ̀yẹ́ ìlànà ọmọ Musa mo bá sọ̀rọ̀ mo ní wá.
أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم.
Ọlọ́run ní kó tó máa sáà ní bó ṣe tó. Bẹ́ẹ̀rù bá mọ̀ lọ sọ́ sómi. Fi sínú àpótí wàá tún lọ sọ́ sómi.
ولا
Ọlọ́run ìbọ̀
ولا تخافي
حياكم الله.
ọmọ òkú ló ta ìdúná àpótí ẹ̀yẹ kó kú. Kò sí ẹgbẹ́ sàn lẹ́yìn rẹ̀ tó wá lọ sọ́ sómi lọ sọ́ sínú odò. Ó di méjì Ọlọ́run tó bá wá ṣe méjèèjì nì.
ولا تخافي ولا تحزني.
Ọlọ́run ní ma fòyà. Ọlọ́run ní ma fòyà wọ́n máa dá àṣà yìí ó sì túbọ̀ lọ banújẹ́.
إنا
Kò lè ṣe bí tàná mọ́.
حياكم الله.
Àwọn àdó bí tàwọn tẹni àná mọ́.
Ó sì lè ṣe bẹ́ẹ̀.
Ó sì lè ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní ma fòyà ó sì gbọ́dọ̀ banújẹ́.
إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
Ọlọ́run ní ọmọ òkú òun tó sọ sódò yìí dà padà wá bọ̀. Ọlọ́run wá bá dún bẹ́ẹ̀. Ó ní mo bá dà padà yìí tó wá ṣe lójíṣẹ́.
لا إله.
Mí nà kò sẹ́yìn.
حياكم الله.
Ọlọ́run yìí sọ di òjíṣẹ́ fọkẹ́ balẹ̀. Ọ̀dà láti wo ń bọ̀ sásìkò dà padà fún un.
فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن.
Ọlọ́run mo dà padà fún un. Kó lè ó lè bá balẹ̀.
ولتعلم أن وعد الله حق.
Àlùkùránì Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀ fún ya Musa, mo dá Musa padà sọ́dọ̀ rẹ̀ kọ́kà rẹ̀ kó lè balẹ̀ kó má páyà mọ́ kó sì má banújẹ́ mọ́ kó má lè mọ̀ yí pé.
ولتعلم أن وعد الله حق.
Ó lè mọ̀ kọ́rọ̀ wa tá a bá sọ àdéhùn wa tá a bá ṣe òótọ́ ni.
ولكن أكثرهم لا يعلمون.
Ọlọ́run lẹ́yìn náà máa ó. Ọlọ́run ló dùn bọ̀mọ̀ sọ. Bá ọba bí ní fún ọmọ rẹ ìjọ wọn má wà yìí tí wọ́n ń lọ lè kéwù ìwé lọ́tàjọ́ náà. Àmọ́ àwọn ya wa wọ́n sọ pé tí a tó bí wa pétọ́ ọ̀rá kí wọ́n náà lẹ́fẹ̀ẹ́ wọn ké lẹ́ wọn lọ ké tómejú tómejú.
الله.
Ọlọ́run padà dán wọn padà fún wọn.
وجاعلوه من المرسلين.
Dá padà yìí máa dá padà.
إنا رادوه إليك وجاعلوه من المرسلين.
Bàbá yìí ni ẹni irú rẹ̀ tó kà ti lọ. Wọ́n ní tàmásàkì ẹni rẹ̀ lọ́lọ́ orí lọ́lọ́ orí tàmásàkì yá agbáwù yẹn mú dìmárù yẹn.
إن صبرت بزيد.
Àtẹ́lẹwọ́ yìí ìlà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́ba ṣe báyìí ọmọ wa ríra rẹ̀.